Ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọyè ìbọn ṣíṣe gbogbo àtúwà sórí òrò fún. Mo kí wa pé a kú dédé àkókò yìí ní gbogbo ibi kíbi tí ọwọ́jà ìkànnì ètò yìí tó bá ń fẹ́ dé. Ẹ bá mi pín ọ̀rọ̀ yìí, ọba tó ní wá kó bá wa ṣe. Níbo mò ń lọ, bó mò ń rè? Lórí ọ̀rọ̀ tí Kábíyèsí Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá ẹni ìtàn, aṣíwájú ọba aládé gbogbo, aṣíwájú ọba aládé gbogbo ńlẹ̀ Yorùbá, ìyún Ọọ̀nìrìṣà ńlẹ̀ Ifẹ̀, tí wọ́n sọ léde níbi tí wọ́n ti pè ìpàdé àpérò ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta sílé Ifẹ̀, tí wọ́n sì ti yọ àbí tẹ́lá obì tí wọ́n làbìdún ẹ̀ fáwọn oníṣẹ̀ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bọ́ síta ń ṣe fídíò, ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ọba ò sí eré, ọba ṣe gbá, ọba ṣàwo, ọba tàbùkù ṣẹ̀ṣe. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin lọ̀rọ̀ yìí kàn, ẹ̀yin lèmi fẹ́ bá wí. Gbogbo nǹkan kì í bá ṣe lálẹ́ odò ọmọ ẹja ni wọ́n fi ibi ẹ̀fọ́ orí mi bùn mi. Ló jẹ́ kí n jẹ́ kí lè fẹ́ sí díẹ̀ ká tó sọ nǹkan ẹyọ kankan bẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀mí ìbínú tí mo fẹ́ sọ yìí, ẹ̀yin lẹ lẹ̀bi, ẹ̀yin lẹ lẹ̀bi, ẹ̀yin lẹ lẹ̀bi. Ìdí sì rèé, ṣe bí ipò ọba ó ti báyé sẹ̀ nígbà àtilẹ̀ wá, tí babaláwo sì ń darí pẹ̀lú ọba. Nígbà ọba sì dọba olóṣèlú náà láyé òde òní, wọ́n tó ń sún mọ́ ọba, babaláwo ń sún mọ́ ọba. Ẹ̀yin tẹ́ ẹ wà nígbẹnu ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ tó tẹ́ ẹ wà nípò pé kẹ́ ẹ bá ọba sọ̀rọ̀, ipò wo lẹ dì mú? Ṣé kìí ṣe pé owó lẹ̀ náà gbà? Torí wípé ẹ gbọ́ nínú tó jáde lẹ́nu Ọọ̀nìrìṣà, ìbáwa náà là ń gbé wọn, àwa là ń pọ̀n wọn, àwa là ń fún wọn, ọba ló sọ bẹ́ẹ̀ fún yín. Ojú òsì tì yín, ó yẹ kẹ́ ẹ gbà fúnra yín, torí pé ẹ̀bí tí ń bẹ ńlẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ti fẹ́ máa tahùn àbùkù sí ọba aládé tí wọn ò wo ìsàlẹ̀ wípé amúkùn ẹrù rẹ̀ wọ́. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ ṣàtúnṣe, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ gbẹ́rẹ́, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ sọ pé báyìí ló ṣe jẹ́. Ìbá ṣe pé ẹ fògbé orí yín fún ọba fún àyìnrìn yẹ̀wò, kábíyèsí ò ní tú yín lásán ta gbangba. Ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀, kí bẹ̀rẹ̀ láti Ilé Ifẹ̀, ẹ wà ń bẹ̀, kálukú ò lè gbin, ó sì ń dún mọ́bẹ̀ náà ni, ọ̀rọ̀ sì ń gún yín léṣòó. Ọ̀pọ̀lọpọ̀ wá bọ́ta, wọ́n bó kábíyèsí, ò sí eré, kábíyèsí ṣe gbá. Ní babaláwo tó bá fi rẹ̀ sáàyè ọ̀wọ̀, ipòkípò tó bá dì mú, bọ́ba kan bá tiẹ̀ nílò ìrànlọ́wọ́ rẹ, yóò fẹ́ mọ́ tẹ̀tù, yóò fẹ́ mọ́ tẹmọdé pa sọ́dọ̀ rẹ kó tó dá lóhùn. Bàbá kan fi ohùn léde, wọn ò ní dákọ wọn, wọn ní ọba kọ́ba tó bá takò sẹ̀ sí, àwọn ò yọba kankan sọ́tọ̀ o, àwọn ò ní àyàfi ọba báyìí, ẹ jẹ́ kó mọ̀. Ẹ gbogbo ẹ̀yin tó kù, gbogbo ẹ̀yin tó kù, ẹ jẹ́ kẹ́ mọ̀ wípé ipò ọba lóde òní, bí àwọn olóṣèlú bí wọn ò bá ti sáyẹ̀nsì kò sọ̀rọ̀. Ṣùgbọ́n ìtọ́pọ̀lọpọ̀ ó jẹ ní owó tá a gbà, ìgbìnrin kan tá a gbà, kọ̀jì ọgbọ́n, kọ̀jì ọgbọ́n, ìtàbùkù ńlá ní kí wọ́n sọ pé ìbáwa là ń pọ̀n yín, ìbáwa là ń gbé yín, ìbáwa là ń fún yín, ẹ wá tọrọ owó. Tẹ́ ẹ bá ti láàfin, ẹ ti mọ̀ pé ẹ ti fẹ́ lọ tọrọ owó nù. Ìgbà wo lẹ dá lágbé? Ifá tó jẹ, ifá tó tà, gbogbo ẹnu mo fi wí. Ẹ wá wo ọ̀rọ̀ ńláńlá tí kábíyèsí fi ránṣẹ́. Kábíyèsí ò lẹ́bi, sọ́ọ̀ ní ìrìṣà nìkan ni kábíyèsí ò lẹ́bi. Ẹ̀yin tẹ́ ẹ wà nípò adarí, tẹ́ ẹ tọrọ sọ, tẹ́ ẹ sọ̀rọ̀, ẹ̀yin lẹ lẹ́bi bẹ̀. Àwọn tí ìbá sì sọ̀rọ̀ tó wà nípò tí wọn ò sí, tí wọ́n pípẹ́ kíní yìí ọ̀dà, wọn ò sí nípò àṣẹ. Ẹ̀yin tẹ́ wà nípò àṣẹ, ipa wo lẹ̀ ń kó? Ipa wo lẹ̀ ń kó? Ipa gidi wo lẹ̀ ń kó? Wọ́n jáde, wọ́n fohùn ránṣẹ́. Ṣé tí babaláwo bá gbowó lọ́wọ́ ọba kọ́mọ sọ́sọ́ babaláwo, ṣé babaláwo ò rí ṣe ni? Ẹ́ yóò sì burú tán, wọ́n pè yín dà kọ́kọ́ lálẹ́ pé ẹ wá, ẹ̀yin náà ò ní lè kàn fún kábíyèsí wípé kábíyèsí báyìí ọ̀rọ̀ báyìí ò rí bẹ́ẹ̀ bó ṣe rí rèé. Nígbà tẹ́ ẹ̀ káre ẹ́ lótìtọ́ ọ̀rọ̀ yẹn wúwo níbi táwọn ẹlẹ́sìn tó kù wà, ṣùgbọ́n tẹ́ bá ní tí gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, tẹ́ bá tẹ́ bóde, tẹ́ bá ní bó ṣe rí bẹ́ẹ̀ lára yín lẹ́sẹ̀ sọ ẹ̀ ṣe orí adé yóò dàbí àrífín. Àwọn bàbá tí wọ́n wà ń pò àṣẹ, tí wọ́n lè sọ pé ń tá a fẹ́, ń tẹ́ ẹ fẹ́ rèé, kábíyèsí kò rí báyìí bó ṣe rí rèé, tí gbẹ́kẹ́ òsì ní gbin wọ́n ń bẹ.
Ṣùgbọ́n àkọ́kọ́ ni pé ẹ̀yin bàbá wa, ẹ lọ gbà fúnra yín. Ọba ni mí lè mí, ọba mi ni mí lè mí, olórí awo ni mí lè mí, ẹ pa yẹn tì, ẹ ṣiṣẹ́ papọ̀. Àìkọ́wọ̀ lọ́wọ́ ejò níjọba ṣekú kọ́ ejò níjọba ejò yíyà. Ẹ ṣiṣẹ́ papọ̀, ẹ gbà fúnra yín. Bàbá tí mò ń sọ̀rọ̀ yìí, wọ́n ní kò sí ọba kọ́ba kan tó lè pè mí gìrìgìrì. Ìgbà ń bá ráyè ní sọ fún ọ pé mo ráyè, tí ìgbà tí ìráyè kè sáyè. Ǹjẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn tó kù náà ṣe rí? Ṣé kìí ṣe pé ẹ̀yin lẹ́yìn ń pe kábíyèsí afẹ́rí yín? Ọba ti kú òǹtànà. Ìṣẹ̀ṣe níta yìí fọ́ba. Bá a bá déwájú kábíyèsí ọba aládé, á nà fẹ́lẹ́fẹ́lẹ́ ni gẹ́gẹ́ bí àṣà ìṣe ẹ̀sìn wa. Sáwọn tí wọ́n déwájú ọba tí wọ́n mọ̀ ṣe àyíkọ́ ọ̀tún àyíkọ́ òsì, tí wọ́n kàn mọ́ kẹsẹ̀, wọ́n bá sì dọ́dọ̀ ọba tí wọ́n lọ́hùn, wọ́n bá búbú mọ́lẹ̀ ni. Kì í wá ṣe pé ká gbé ọba sórí ìtẹ́, ká gbé sórí social media ká máa búkọ́. Ẹ̀yin bàbá wa yìí, ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí ẹrẹ̀ wọ̀nyí ó yí ala. Ẹ̀yin tẹ̀sí wà nípò yẹ, ẹ mọra yín. Tọ́rọ̀ mi bá bí yín nú, ẹ má bínú, àtúnṣe ni ẹ ṣe. Tó bá bí yín nú, ẹ má bínú, àtúnṣe ni kẹ́ ẹ ṣe nínú fọ́nrán yẹn. Ẹ jẹ́ kí ọba kábíyèsí Ọ̀nìrìṣà, ẹ jẹ́ kẹ́ mọ̀ wípé ibi tó bá kù sí, ọba olórí ọba aládé ni sọ̀túnṣòsì má bàbí kan jẹ́ ló yẹ wọ́n jẹ́. So ẹ̀yin tẹ́ ẹ sì wà ń bẹ̀, tẹ́ ẹ jẹ́ tẹ́ ẹ di tẹ́ ẹ jókòó lẹ́gbẹ̀gbò, tẹ́ ẹ dipò kan mú bẹ̀, ó yẹ kẹ́ ẹ lè sọ ọ̀rọ̀ tí kì bá ṣe pé ẹ jẹ dòdò. Ẹ má bínú o, tí mo sọ bá bí yín nínú tó ká yín la, ẹ má bínú, torí wípé wọ́n níbi ìlú bá ń bàjẹ́, àìmọ̀ wàá wù àwọn àgbàlagbà bẹ̀ ni. Kò gbọ́dọ̀ bàjẹ́. Àgbà rẹ̀ wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ orí ti fẹ́ máa wọ́ lásìkò yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá pátá, a sì wí táì wí sí wọn ní ìpàdé kan bẹ o, gùrùkẹ́rẹ́ wọn lọ́nu gẹ́gẹ́ bíi pé a gbé ipò yìí lọ́wọ́, ẹ gbé lọ́wọ́, kí lẹ̀ ń fi ipò yìí sọ fún kábíyèsí? Ṣé kábíyèsí ò mọ̀ yìí pé nínú ẹni tí tó ń tó ìlú, tí ń tó ìlú, tí ń bá kábíyèsí ṣèlú ní ìṣẹ̀ṣe wà ní sẹ́nu tiwa yìí láti gbé kábíyèsí pé kí ni irú wa ìfẹ́ sọ fún ọba aládé tí wọn ò ní ní agbẹnusọ? Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ tọrọ sọ, tẹ́ ẹ bá sọ, ìwà ìdójútì lẹ̀ ń wù. Kí wọ́n á ní mú yín tọrọ sọ mọ́ lè sọ, bóyá torí pé ẹ ti jẹ́ dòdò. Ẹ Ọlọ́run ó dó tiwa, ẹ ṣàtúnṣe. Ẹ̀yin tẹ́ wá fẹ́ bọ́ta tó jẹ́ pé ọ̀rẹ́ ọ̀rẹ́ ìsàwórí wa fín, ọ̀rẹ́ ìsàwórí wa fín, ẹ wá gbé wá sórí social media. Ẹ má gbàgbé ọba Yorùbá ni o, ẹ má gbàgbé o. Ẹ jẹ́ àṣekẹ̀lẹ́ àwọn bàbá wa, àwọn ní kẹ́ ẹ jẹ́ àbẹ̀, àwọn ní kẹ́ ẹ jẹ́ àrọ̀, àwọn ní kí wọ́n ṣe àtúnṣe. Kìí ṣe Ọ̀nìrìṣà nìkan, gbogbo ibi tí ọba aládé wà nílẹ̀ Yorùbá yóò ní ẹ̀yìn kọ̀ọ̀kan tẹ́ ẹ súnmọ́ bá, ṣùgbọ́n kókó jábẹ́lẹ́ mo jù lágbájá lọ, àwa la súnmọ́ bá a lè fún yín nọ́mbà ọba. Kí ni kátikàti? Ọjọ́ bàbá wa yẹpẹrẹ orí yín tó sì fi adé ọfà ló ti ń bẹ lórí yín tó sì dànù tó wọ́n lálẹ́ yín dáadáa, ẹ wàá pariwo lórí social media. Ẹ jẹ́ ká ṣàtúnṣe o, ẹ ṣàtúnṣe o, torí pé àwòrán tó mú sọ lókun ilẹ̀ ń sú. Ẹ kò rí báyìí o, kò rí báyìí. Ọba tí ń bẹ alára ọba ní, ajérò ọba ní, ọba nàgbọ́n ga ọmọ táyìdè ọba ní. Ìbáṣepẹ́ báyìí náà ṣe ń ṣèlú, ìlú òní tòrò. Ẹ̀yin àgbàlagbà nínú ìṣẹ̀ṣe, ẹ̀yin lọ̀rọ̀ yìí kàn, ẹ̀yin lèmi rí bá wí. Ẹ má bínú sà, ẹ má bínú tí mo sọ bá bí yín nú. Ṣùgbọ́n ẹ̀yin kábíyèsí sọ kínní kan, ẹ̀yin lẹ̀ jẹ́ kí kábíyèsí ó mọ̀ wípé iṣẹ́ ẹ̀yin tẹ̀ ń ṣe ni. Nínú fọ́nrán yẹn ló ti sọ pé àwọn kan ti dé, àwọn tán wá nù, wọ́n wá tọrọ owó, wọ́n wá tọrọ owó. Ẹ babaláwo wá tọrọ owó láàfin Ọ̀nìrìṣà. Ẹ sì pọ́n tẹ̀ ń tà lé, kí n tẹ̀ ń tà, kí n tẹ̀ gbé lọ́wọ́, kẹ́ ẹ jẹ́ ó wúwo lọ́wọ́ yín, kẹ́ ẹ jẹ́ ó tó yín jẹ. Ah, Elédùmarè ó dúró tì wá, ọba tó ní ó bá wa ṣe, àní dààmú láṣẹ lọ́wọ́ Elédùmarè. Porogodo ayé ò nílùú fún wa jó. Ẹ̀yin bàbá, ẹ̀yin ní kẹ́ ṣàtúnṣe ọ̀rọ̀ yìí. Ọ̀nìrìṣà ò lẹ́bi o, Ọ̀nìrìṣà ò lẹ́bi, Adéyẹyè ò lẹ́bi, Ògúnwùsì ò lẹ́bi. Ẹ̀yin bàbá, ẹ̀yin tẹ́ ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ ńbẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ tó òótọ́ ọ̀rọ̀ sọ, tẹ́ ẹ̀ sọ bóyá torí owó àbí torí ipò àbí torí kán bá lé yín, ilẹ̀ ń sún lọ o. Ọba tó ní owó dòó tì wá. Ẹ̀là ìbọ̀rọ̀, ẹ̀là ìbọ̀yẹ̀, ẹ̀là ìbọ̀ ṣiṣẹ́ ogbó àtọ́ àsúrè rò fún ire o.